Wa lọ́ọ̀dẹ wa, àìsàn burúkú ò ní ṣe wá o. A ò ní rí fìtínà tí a ò ní rí ìdààmú. Aláìpẹ́ náà ni ariwo gbalé òkú gba ẹnu ará àdúgbò látàrí Alhaji Hasan Taiwo Ògògó, ọmọ Kúlódò, ọmọ Kúlódò ní Ìgbórí, ọmọ ikú tí mú apá ẹni kan ní Ògògó mórí sàlẹ̀ ọ̀rọ̀ ògùn ẹ̀yà wá bà bẹ́ẹ̀ ni wọn ò ní kú lọ́mọdé pẹ̀lú ògbọ́ ọlọ́ Ògó Kúlódò ọ̀ ní kú lọ́mọdé o, wàá dàgbà, wàá dògbó. Wọ́n ní bàbá wọn ní kánsà pé stage 4 wọn ló wà. Àwọn ló sunkún, àwọn ló pariwo pé ẹ gbà wá, àwọn ò tọrọ owó àtọrọ bára, ṣùgbọ́n tá a fẹ́ ni pé bàbá rẹni tó bá bàbá rẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tó lè gba bàbá àwọn sílẹ̀ tí yóò fi bọ́ lọ́wọ́ èyí tó ń ṣe é yìí, àwọn á dúpẹ́ o. Alára bẹ̀rẹ̀ sí ní jáde, ajérò ń jáde, wọ́n àti fi délé ọ̀rọ̀ gan ọmọ wàhálà gbàgbó jáde, wọ́n gbàgbó, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n làwọn lè tọ́jú ẹ̀.
Ìbàrẹ̀. Ìbàrẹ̀.
Bàbá, tá a bá sì sọ nípa wòlíì tí ó káràmásìkì, à ń lo ewé, à ń lo egbò. Ah, bàbá, kọ̀ǹfàmù ni o. Ẹ̀yin jáde ṣe káyọ̀ mọ̀ pé tó bá lọ̀rọ̀ tiwa o, nǹkan tó bá ṣe ọ látàrí ewé àti egbò yóò ṣe. Bàbá, àwọn tó ń jáde yìí, ṣáà tiẹ̀ lè gbà wọ́n gbọ́, ṣáà lè tẹ̀lé wọn?
Bàbá, a máa gbà wọ́n gbọ́ o, ṣùgbọ́n ó ṣe Ògògó àbí kí lẹ́ porúkọ ẹ̀?
Taiwo Hassan Ògògó.
Táíwò Hassan Ògògó, ó kọjá ewé àti egbò. Àwọn àgbàlagbà ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀.
Hasan ló pè é.
Eré bẹ́ẹ̀jì èjìbú ara bàtàrú èjìbú elékerú ebè sẹ̀rú abàtàrú amasaku arábara jíbu ara bẹ̀tẹ̀kú ara elémẹsẹ̀kú ara bàjẹ́ jí elémẹsẹ̀rú ebètẹ̀kú ara barú amasàrẹ̀. Bàbá, ẹgbọ́, Olúwa wí pé ó kọjá ọ̀rọ̀ ewé àti egbò. Ọba sọ̀mìtì ewé kí wọ́n gbé egbò jáde, kò sí, kò ní ṣiṣẹ́ o.
Ta ló ṣẹ̀?
Kí wọ́n lọ bẹ àwọn àgbàlagbà.
Ta ló ṣẹ̀?
Àwọn àgbàlagbà ló wà nídìí ọ̀rọ̀ ẹ. Kí lẹ́ porúkọ èyí?
Taiwo Hassan.
Ògògó.
Ọmọ Kúlódò.
Ọmọ Kúlódò. Àwọn àgbà ló wà ń bẹ̀. Ibi tọ́rọ̀ ẹ̀dẹ̀ ti jẹ jáde, ọ̀rọ̀ obìnrin ló ti ṣẹlẹ̀.
Ha, bàbá.
Kàkà kékú má jẹ sèse ni.
Ẹ wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ nígbà kan náà pé ọmọbìnrin kan ló ń bínú, ọmọbìnrin kan ló ń sọ̀rọ̀, àwọn kan tiẹ̀ ní kíní kan bẹ́ẹ̀ sí kíní kan náà ni kó tó pé ó tayọ̀ ń pàlọ́ ọlọ́run.
Bàbá, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ọdún 10, ó kàn lè wá jẹyọ ń sìn ni o. Olúwa wí pé ọ̀rọ̀ obìnrin ni o, ṣùgbọ́n kàkà kékú má jẹ sèse ni.
A fi ṣàwàdà.
A máa fi ṣàwàdà.
Lẹ́nu Ọlọ́run.
Ohun tó dẹ̀ le ni. Ibi tá a bá ti rí ọ̀rọ̀ kàkà kékú má jẹ sèse, a máa fi ṣàwàdà. Ohun tó le ni. Àfi kí wọ́n sa eré ẹ̀, kí wọn ò bá ṣe eré rẹ̀, kí ohun tí a ò fẹ́ kó má padà ṣẹlẹ̀.
Kò ń sọ̀rọ̀ abẹ́rẹ́, kò ń sọ̀rọ̀.
Bàbá, kí wàá ní
Abẹ́rẹ́ kẹ̀, aláwọn àgbà ló wà nídìí ẹ̀. Àwọn bàgàkú arábàtẹ́kú, àwọn ẹjíbú eléèkú àmàṣẹ́tẹ̀rú ebe tẹ̀rú ebe, àwọn abàgìjàgìjà lórí òrùlé olórùlé òrùlé, ẹni tó lo òrùlé pátá ń ta ló wà, aláwọn làwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ń lọ́rọ̀ Ògògó, ẹni tẹ́ dárúkọ èyí, Táíwò àbí kílẹ̀ pé?
Taiwo Hassan.
Àwọn àgbà ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ṣé kí n má parọ́ fún yín? Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ jẹ́ ká jọ kún fún àdúrà. Wọ́n ti pín ẹran, wọ́n ti pín gbogbo ẹ̀.
Bàbá.
Ṣé màá máa parọ́ fún yín ni? Àfi ká gbàdúrà.
So àdúrà náà làbáyọ.
Ewé àti egbò máa ṣiṣẹ́, ṣùgbọ́n kọ́kọ́kọ́ lọ tètè lọ mójútó ọ̀rọ̀ àwọn àgbàlagbà. Láì jẹ́ pé wọ́n kọ́kọ́ mójútó ibi tó yẹ kí wọ́n mójútó, ewé àti egbò máa fèlì ni. Ó dẹ̀ ṣe ń fèlì lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ṣe ń lò ó.
Gbogbo tí wọ́n gbé fún kò ṣiṣẹ́. Today it is on the what? 20 kílẹ̀ ní?
23rd kọ́ lẹ́nu.
22 lè ní.
Two lè ní.
Today it is on the 22 of August 2026. Ní dédé aago 9 alẹ́ ni mò ń sọ̀rọ̀ yìí. Olúwa wí pé gbogbo tí wọ́n ń gbé fún kò ṣiṣẹ́. Tó bá dàbí pé ó ṣiṣẹ́ lẹ́ni, tó bá ti dọ̀là, ó tún máa nǹkan tó tún fẹ́ ṣe, ó tún máa bẹ̀rẹ̀ sí rú.
Bàbá, kí á ní ọ̀nà àbáyọ sọ́rọ̀ Ògògó?
Ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ Ògògó, tí wọn ò bá fẹ́ yẹ kó lọ, wọ́n máa lọ tètè lọ sá eré ọ̀rọ̀ àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà.
Ẹ jẹ́ kí wọ́n sá eré àgbà o. Tètè bá sá síwájú, wọ́n sì máa padà bá àgbà. Ẹ Jésù olótù tọ́wá ekiri, tí wọ́n bá sá eré síwájú, wọ́n bá àgbà bẹ́ẹ̀.
Àgbà.
Àwọn tọ́lọ́run fi lé ayé lé lọ́wọ́ nìyẹn.
Àwọn ìyá mi.
Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ ẹ alágogodẹ ajẹfun ajẹdọ̀ ọmọ àtúnjòrò òru ẹni.
Bàbá tá a bá sáré.
Àwọn arógbá aṣọ tí ìbàrẹ̀ Olúwa elémẹkẹrú ẹbẹjẹrú ẹ fẹrú abátáwé lèjèrú mi ò tó ṣẹ̀yìn o. Mi ò wá mọ àwọn tó bá ń parọ́ fún yín o. Bàbá Confirm ò tó ṣẹ̀yìn o.
Ẹ̀yin náà ṣe bá wọn.
Ẹ àwọn tó bá ń parọ́ fún wọn tí wọ́n lérò pé pásọ̀ wọn ní agbára, pásọ̀ wọn ò lágbára o. Pásọ̀ wọn ní bí wọ́n ṣe lọ ń ṣe lẹ́yìn o. Kí wọ́n wí? Àwọn mumimumi nínú ọpọlọ ọmọ aláìgbọràn, àwọn ni mò ń sán pa ẹ̀.
Wọ́n wá kàn sí bàbá Confirm lọ́yà bàbá àti sáré síwájú àti sá sẹ́yìn. Bàbá Confirm, ẹ̀yin náà tẹ̀lé bá kàn sáwọn àgbàlagbà tí wọ́n sọkùnrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó lè rí ilé ayé gbé sọ́nà wà ṣá níbí.
Tí wọ́n bá sáré àgbà, táwọn àgbà bá gbọ́, tó bá kí àwọn àgbà pẹ̀lẹ́, táwọn àgbà bá gbọ́, mo fi Ọlọ́run bú rẹ̀, ó máa lólé ayé ẹ̀. Ẹlẹ́mìí gúngùn ni ògògó náà.
Kò yan kúrú wá sáyé.
Kò yan ẹ̀mí kúkúrú wá sáyé.
Wọ́n tẹ̀lé 13 ní àwọn bí. Ibi mélòó ló lọ náà? Bí abí mẹ́sàn-án ló lọ.
Ẹ ògògó tó wà nílẹ̀ yìí gan, ẹlẹ́mìí gúngùn ni. Ṣùgbọ́n ìjà obìnrin ni ó ń ṣẹlẹ̀ o. Àlàáfíà ni fún yín.
So nọ́mbà yìí ká mọ́ lólé wa, bóyá a bá tiẹ̀ rí àwọn ẹni bí ẹni ẹ̀bí èèyàn tó ń jẹ́ èèyàn Sátì àti wọ́n pè nù Sátì, wọ́n lè fẹ́ pé bàbá Confirm JP. Bàbá, ẹ mú nọ́mbà yìí lẹ̀ ká mọ́ lólé wa.
08022040950, 08022040950. Wọ́n kì í pè mí, èrò ti pọ̀ jù, call mélòó mo fẹ́ gbé? Ohun tó o nílò ni wípé ìwọ kọ̀ send WhatsApp message, sọ ìlà kọjá ẹ fún mi. Tí n bá débẹ̀, màá dá ẹ lóhùn. Má pè, èrò pọ̀ ń bẹ̀. Definitely I will answer you. God bless you.
Tó o dàbọ̀.